Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kún. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa òwe kan tó máa ń sọ ní àwa Yorùbá la máa ń sọ òwe yẹn bí apẹ́ kó tó jẹun kò ní jẹ́ ìbàjẹ́. Òwe ayé àtijọ́ nìyẹn. Apẹ́ kó tó jẹun gbà mí, ó lè jẹ́ ìbàjẹ́. Kì í tiẹ̀ ṣe weather Nàìjíríà ń gbà mí. Tó bá so oúnjẹ sí tó tètè jẹ, ó lè ti bàjẹ́ nígbà tó bá máa jẹ. Then ìgbà míì, apẹ́ kó tó jẹun kò ní jẹ́ ìbàjẹ́ yẹn is about making it in life. Nígbà míì, òwe yẹn, it's good to make it earlier so wàá lè jẹun nígbà tó yẹ kó jẹun. Kì í ṣe ìgbà tó bá máa feed wa tá à ní mọ̀ bóyá tẹ̀ ń feed wa tí memory ti lọ. So ayé àtijọ́ ni gbogbo òwe míì, apẹ́ kó tó jẹun kò ní bàjẹ́. If care is not taken, olúwa jẹ́ bàjẹ́ o. Kò ní jẹ́ portion tèmi o, kò dẹ̀ ní jẹ́ portion ẹ̀yin náà. Ó yẹ ká tètè jẹun nígbà tí a mọ̀ pà ń jẹun yẹn, when we are able to work hard and eat from our food, because tá a bá tètè jẹun yẹn, ó rọ̀ má yẹ kó jẹ́ pẹ̀lú mi ló máa jẹ́ o, because a lot of people ní old age, wọ́n ti ní dementia. Ẹlòmíì ló ná àwọn owó wọn sí, ẹlòmíì kọ́lé lọ kọ́lé sí Nàìjíríà, ó wà bí ó ń fa gbùrù, ó ń fa gbùrù. Ó wá ní apẹ́ kó tó jẹun kò ní jẹ́ ìbàjẹ́. Lọ kọ́ yàrá ẹ̀ sókè. Ẹsẹ̀ wo ló fẹ́ ní láti máa gòkè yẹn ní ọjọ́ ogbóyàn? Ẹ ká tètè jẹun, ká mọ̀ gbà ká tá à ń jẹun yẹn, because gbà tó tiẹ̀ bá tún yá, àwọn intestines wa wọ́n ní máa lóúnjẹ yẹn dáadáa mọ́ ńgbà tá a ṣì young. Nítorí ẹ̀ ní bí wọ́n bá ṣe ń dàgbà, first of all, appetite wa máa ń lọ sílẹ̀. Then secondly, a máa ní constipation, because a lot of things lára wa ló máa ń lọ sílẹ̀. Ṣé eyesight la fẹ́ sọ ni? Ṣé speech ńgbà mí ni? Memory ńgbà mí ni? Mobility ńgbà mí ni? Apẹ́ kó tó jẹun, Ọlọ́run máa mú gbogbo wa, ó lè jẹ̀bàjẹ́ o. If care is not taken, wọ́n máa ń pọn mílẹ̀ dòǹgbẹ ni. Wàá jẹun yẹn ńgbà tó ṣì fresh, kì í ṣe ìgbà tó ti rotten, tí gbogbo nutrients ara ẹ̀ tó ti lọ. Bẹ̀rẹ̀ tó bá yẹ eyín pàápàá, kò ní lè ṣù dáadáa mọ́. Wàá nípa apẹ́ kó tó jẹun kò ní jẹ̀bàjẹ́. A lot of people are using denture now. They cannot eat as much as gbà tó ṣì young. Ẹlòmíì, disease ti set in. Puree food ló ń fún sìn, kò lè jẹ solid food mọ́, soft food. Wọ́n tún fún yín, tó bá máa fún lómi sìn, wọ́n á fi thickener sí, kò lè mú mi mọ́. Apẹ́ kó tó jẹun, tó bá ṣọ́ra nígbà míì, á jẹ́ bàjẹ́. Ọlọ́run máa mú gbogbo wa. Ẹ yẹ ká jẹun nígbà tá a ṣe young, ta ní taste. Ẹlòmíì, disease tó ní sìn, kò lè feel the taste oúnjẹ mọ́. All the food is tasteless to that person. Ọlọ́run ní ṣe tí gbogbo wa bẹ́ẹ̀ yẹn o. Ẹ ká jẹun nígbà tó máa jẹ wá, ká má dúró de ọjọ́ ogbó wa ká sọ pé a fẹ́ máa jẹun. Oúnjẹ mélòó la fẹ́ máa jẹ ńgbà yẹn? A lè jẹun as much la bá fẹ́ jẹun nísà, jẹun púpọ̀ nígbà yẹn. Old age, a lè jẹun as much mọ́. Ọlọ́run má mú gbogbo wa. Ẹ ká jẹun nísìn, ká yọ́pì. Peace out, ire o.